ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. إن العدا كلهم يسعون في تلفي ويزعمون بأني لست بالناجي. أسألك ربي بإبطال ما صنعوا، فأنت رب إلهي حافظ الراجي. يا زارة الله حلل عقد ما ربطوا، وشتت شمل أقوام الذي اختلطوا. الله أكبر، سيف الله يقطعهم، وكل ما قد خلوا في رأيهم هبطوا، فسيكون عليهم ما قد يظنون بنا سرا وجهرا بسم الله الرحمن، سرا وجهرا بسم الله الرحمن. Táyé bá dẹ́ni wò tí yóò bá rán ni. Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. Àlébà lójú ọ̀tá wa, àlébà lójú ọ̀tá wa. Bàbá ní máa dùn lálùfáà wa. Àwọn lábáyàn tán kọ́ wa ní kéwú. Wọ́n kọ́ wa ní kéwú, wọ́n ṣàdúrà sí i. Ládùúrà wọn bá gbà lórí wa, ládùúrà wọn bá gbà lórí wa, àwa ń dúpẹ́ kádàrá rẹ̀ tó kọ sínú ayé wa. Ṣèkẹ́ṣìkẹ́ fún bàbá ní Mahad tọ́jà sábàbí tàbí ṣóríire. Ṣèkẹ́ṣìkẹ́ fún bàbá ní Mahad tó ṣe sábàbí tàbí ṣóríire.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní Mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún.
Alhamdulillah.
À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí Ọlọ́run Ọlọ́run kó wọn bá Ànábì àti àwọn aráàlú rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwa Mùsùlùmí tí à ń tẹ̀lé tó pọ̀nà tí Ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí tó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha biqalbin salim.
Sallallahu alayhi wa sallam.
Àfẹnutọ́wọ́ pàdé Ọlọ́run ọba àdìkẹ́ọ́lá Allah pẹ̀lú ọkàn tọ́lá kò níbi ẹbọ ṣíṣe àti ìwà nífà. Ọlọ́run ọba àdìkẹ́ọ́lá, à ń bẹ̀ nínú àánú rẹ̀, à ń bẹ̀ nínú ìjọkan ṣoṣo rẹ̀, gbogbo ohun tó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa kọ́lọ́n kó sàlékún rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Nítorí ẹnìkọ̀ọ̀kan dáadé, Ọlọ́run má jẹ́ kó takú síbẹ̀.
Àmín.
Muslim community ọjọ́, Ọlọ́run máa bá ní wà pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run kan sọ náà ó bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n jẹ́ adarí, coordinator ní gbogbo àwọn bàbá bá tó jẹ́ pé àsìkò lè gbà mí Mo ti pásìkò kan tẹ̀ gbà mí gan ìlé morúkọ lẹ́yọ kọ̀ọ̀kan láti máa dárúkọ. Kọ́nà balẹ̀kọ́lá kọ́ bá ní sàlékún dáadáa fún yín.
Àmín.
Kálukú wa àṣìṣe Ọlọ́run, iṣẹ́ ara wa là ń ṣe, torí pé àwa là á kó ẹ̀san ní tá à ń ṣe. Àpọ́nlé ní ká máa ní sí Ọlọ́run là ń ṣe. Ṣé báwa la fẹ́ wà lìjẹ́ náà? Ṣé tàbá sí tá a ṣe ní ṣe àkáǹtì Ọlọ́run ti wá lékún sí? Bẹ́ẹ̀ bá ní gbogbo ayé bá kọtọ Ọlọ́run tẹ́ láwọn ò ṣe mọ́, ṣé ìyẹn wá dín oore kan fẹ́ yàtọ̀ pé nígbà gbogbo ayé ti láwọn ya kù dárú báyìí o, ṣe é pọ́lọ́run ọ̀jọ́ lọ́run mọ́?
Allah.
Ọba tí ò ní bùkátà sí wa ni àwa la ní bùkátà sí. Owó tí kálukú ń ṣe, à ń ṣe sí orí ara wa. Akàfin pẹ̀lú pé iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run tá à ń ṣe. Ṣe tàlẹ́ bá wà lìjẹ́ náà? Ṣé báwa la àwa la ń kankan wájú Ọlọ́run? Kọ́lọ̀ kọ́ máa dàlú wà láyà.
Àmín.
Kọ́ bá ní gbajúbà ṣiṣẹ́ lọ.
Àmín.
Wọlé àjọkọ̀ sọ́nà ayé tí a wà ẹ́, ilé ẹ̀kọ́ ni. Ọlọ́run má sọ di àyè aburú mọ́ láíláí.
Àmín.
Níta ti gbé kalẹ̀ yìí, sọ́dápọ̀ járíyà ni, sàárà gbére pé a wà láyé àsìláyé, wọ́n máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Gbogbo ẹni tó nípa kan sí kejì àtẹni tí ó tún máa nípa ńbẹ̀, ìgbà tá a bá pàdé Ọlọ́run, jẹ́ ká dunnú sí kí màá kí n ṣe jù báyìí lọ ní kọ́rọ̀ wọ́ jẹ́.
Àmín.
Ọlọ́run má dàlú wà láyà o.
Àmín.
Wọ́n á fi lè mú kí gbogbo àwọn ọmọ wa náà tí wọ́n wà ní ìkàlẹ̀, Ọlọ́run àlekọ́lá yóò ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Torí àsìkò, màá kí àwọn méjì kan. Alákọ̀ọ́kọ́ ni alájà wa tí wọ́n dárúkọ fún wa, bó ṣe yẹ pé mo ṣe Umar Ànífà, Ànífà gangan ló kọ wọn ni.
Allah.
Umar Dan. So ibi tí a ti wá síbi torí prógámù yìí tí a fi wá gbọ́rọ̀ lọ. So tí ìbá ṣe pé Ìbàdàn tóbi, ó yẹ kéèyàn ò kíkọ́ sùn, kéèyàn ò dírun kù. So níbi ẹ ti jagun Àkúfò, tí a ti jagun tí a pa Àkúfò jìnnà díẹ̀ bí o.
Allah. Allah.
So àwọn tí wọ́n jagun Àkúfò náà nù. So kọ́lọ̀kọ́ wa ní sàlékún dáadáa wọn.
Àmín.
Tí a bá ń pariwo ní Ọ̀yọ́ State yìí pé iṣẹ́ ajé Ọ̀yọ́ State ó dáa, nígbà tí Alhaji Àtẹ́rẹ́ tí a bọ́ sórí ìjọba tí a ń darí ájì lọ́yọ́ State, ìyà tí a ń ṣe oúnjẹ fún àtàfin oúnjẹ léṣe. So alájà ẹni tó jẹ́ oúnjẹ léjẹ, alájà kejì tí mo fẹ́ kínú àwọn aláràbàwà tí wọ́n bá wọn lọ́jọ́ 24, ẹni tó jẹ́ oúnjẹ léjẹ tí àwọn ará state mi fi ń pariwo káàkiri pé ẹ̀yin elétò wa sí nǹkan ò ṣe yín, ẹ ṣáà fi yí pa wá báyẹn rọ́yọ̀ sí ti fẹ́ sí ń jẹun lé mi, ẹni tí ń jẹ́ oúnjẹ léjẹ àwọn ní ẹjọ́ kọ́nà balẹ̀ kọ́lá kó bá ní sàlékún dáadáa wọn.
Àmín.
Ní abẹ́ àsìkò wa tí wọ́n ní kí á sọ̀rọ̀ lé lórí, a kí gbogbo wa pé a kú àwọn tí a jẹ́ ọmọ Ìbàdàn àtàwọn tá a jẹ́ ará Ìbàdàn, tó dájú àti ń gbé Ìbàdàn náà, ọmọ Ìbàdàn náà ni, torí ọba wa ti sọ pé àwọn ìjọba lórí gbogbo ilẹ̀ Yorùbá ni. Tó ìyẹn náà lọ́jà máa kíra wa, torí àyẹ̀sẹ̀ ní ọba tó ní action. Ẹ sì rí pé kò ṣẹlẹ̀ rí. Gbogbo àwọn tẹ́ ń talẹ̀ kan fẹ́yàn méje o, àdánwò ti dé bá wọn báwọn, wọn gbẹnu sí máìkì kan yìí. So kọ́lọ̀ ń kọ́ bá ní jẹ́ kí bàbá Ládọjà, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ wọn orí sí i.
Àmín.
Kò sí ní tí ń wá láyé má ju ìyọ́nú Ọlọ́run lọ. Nínú gbogbo àwọn tí ń bá wa sọ̀rọ̀, èèyàn méjì péré mo rí pé ó sọ òótọ́ ọ̀rọ̀. So ẹni àkọ́kọ́ ni àwọn sọ, ẹni àkọ́kọ́ tí wọ́n fẹ́ dàpọ̀ wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ nípa ìgbésí ayé bàbá Ládọjà ni. Àwọn náà ni Ìmáàmù Ọ̀fà, Ìmáàmù Ọ̀fà.
Adama Allahu hayatahu.
So àwọn fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ nípa ìgbésí ayé bàbá Ládọjà. Bàbá bàbá tá a máa ń pè wá ọba láwọn ọmọdé kò ní ìsìn nípa ìgbésí ayé bàbá Olúbàdàn ti tòní. Ẹnì kejì, Alhaji wa Isa Akíndélé Sọláhùdín.
Hafizahu Allah wa ra'ahu.
Àwọn bàbá wọ́n sẹ́ndí mẹ́sẹ́ẹ̀jì wípé àlìkìyámà lọ kàn báyìí. Ọ̀rọ̀ nítẹ̀fẹ́ jẹ́ láyé kọ́ ló kù. So ọ̀rọ̀ àkọ́kọ́ tí màmú ọ̀gá sọ tí mo rí pé ọ̀rọ̀ gidi ni, káwọn mìíràn máa lọ ní tọ́pìkì o, ó ní pé Ìmáàmù Ọ̀fà ní wọ́n sọ̀tà kan pé ẹnìkan ó lẹ́ran kan, ẹran yẹn máa ń bá sọ̀rọ̀ tí ń sọ ọ̀rọ̀ tí àwọn ẹran tí bá ń sọ̀rọ̀ yóò tako làákàyè. So wọ́n á ní ẹni wa lọ ń fọ́ọ̀mù láàfin pé èmi ní ẹran tí ń sọ̀rọ̀. Kábíyèsí wa ní à ẹran sì á máa sọ̀rọ̀, ó yá lọ mú ẹran wa. Ṣùgbọ́n tí ẹran bá lè sọ̀rọ̀ láàfin yìí, ń dọ̀ ọlọ́lá, owó báyìí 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 lọ gbà. Ṣùgbọ́n tí ẹran bá débi tí ó bá sọ̀rọ̀, Orí ẹ̀ ń lọ sí o, wọ́n pọ̀ ni o. Wọ́n ló bá mẹ́rin dé, ẹran ọba sọ̀rọ̀ lẹ́ran ọba sọ̀rọ̀. À kábíyèsí bá ní kí wọ́n gbé, kí wọ́n lọ tì mọ́nú túbú. So mọ̀ nǹkan tiẹ̀ ní o, wọ́n á tì mọ́nú túbú. Wọ́n ti wá dájọ́ tí wọ́n pa pé kábíyèsí ránṣẹ́ sí gbogbo òlù pátá pé kí wọ́n máa bọ̀. So gbogbo ayé ti wá tó, ó kú kí wọ́n bẹ́ orí rẹ̀. Lẹ́ran bá sọ̀rọ̀ pé kí lọ̀gá mi ṣe fún yín tẹ́ ẹ fẹ́ gbórí rẹ̀?
Allah.
Gbogbo kálukú wá dáwọ́ rọ̀. Ẹ ṣe agbórí ọ̀gá mi, sọ́gá mi sẹ̀ ní ẹsẹ̀ wo lọ́sẹ̀ lù? Wọ́n ṣàfilẹ̀ ńgbọ̀ wá délé, wọ́n wá ń kó bí tí ìfẹ́ràn gbà wúlò rẹ̀ burú ni sọ nǹkan ọba ti bọ́ sáré kí a máa. Ọwọ́ ni kíni? Ṣebí wọn náà ń dá ààfin?
Allah.
Ṣebí wọn náà ń dé? Ṣebí wọn náà dé ààfin? Ọ̀nà fọ́kù yìí pé ọlẹ́ran tí ń sọ̀rọ̀ lé, ọlẹ́ran tí ń sọ̀rọ̀ lé.
Allah.
Ṣùgbọ́n jọ́nà tí ń bá sọ̀rọ̀ láàfin kò lè yọ.
Allah.
Èèyàn mélòó ni ó gbọ́?
Allah.
Nígbà tí gbogbo ayé pátá kí wọ́n wà lọ́dà kí n tó sọ̀rọ̀, inú òfin tó yìnbọn wọn lásìkò tí ó yẹ Ládọjà lọ́sẹ̀ jẹ Olúbàdàn yìí.
Allah.
Torí máa ń ìjà náà sí wáyé jẹ wọn lásìkò tó yẹ Ládọjà, òótọ́ sì ni. Torí pé gbogbo ìgbà táwọn yẹn ti rò pé bàbá ẹ bọ́ bẹ́ẹ̀, ẹ lọ kóòtù, ẹ ń gbé torí bẹ́ẹ̀ gbadé ke ẹ gbadé gbá, tó bá fẹ́ dàrú gbà náà wọ́n dàrú, wọ́n sì lágbára bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní no, tí wọ́n bá ti lọ wùdọ́ kéésì kó bẹ́ẹ̀ kí n kàn mí. Gbogbo àwọn tí ẹ lọ bá wọn mọ àwọn tó lọ bá wọn dáadáa, kó lè ní àtẹnìkan jọ lọ lọ́dún náà tẹ́ni ní kí n ká lọ. Tí wọ́n bàbá ní mo ti bọ́ bá tó kàn sọ̀rọ̀ pé kọ́mọ̀jà fa wàhálà kó já withdraw kéésì kó kí n kàn mí. Níjọ́ náà tí wọ́n bá jẹ Olúbàdàn, pírẹsidẹ̀ntì Nàìjíríà ò ní wá, Buhari àwa, gbogbo àwọn tó wà á wá. So pírẹsidẹ̀ntì kankan wà tẹ́ di coronation ẹnìkankan rí láyé, àwọn làkọ́kọ́. Tí Ọlọ́run dá wọn tó dásìkò tó yẹ wọn, tó jẹ́ pé wọn náà mọ́ sáré kọjá ntọ́ ń fà kì í tásìkò tí ó yọ ni lọ́wọ́ tásìkò tí ó yọ lọ́lọ́run ó gbé sí. Ẹ̀kọ́ àkọ́kọ́ nù. Àbáwá Isa Akíndélé, àwọn ju mẹ́sẹ̀jì wípé bàbá Ládọjà lórí wútúbà wọn, àwọn tí wàá gé pé lógún tẹ̀ ń wá lọ́lọ́run ti ṣe fún yín o, wọ́n ti ń fa tẹ̀lé yín lẹ́yìn báyìí bí ẹ ṣe fan lánàá. Ṣùgbọ́n tó kù fún yín náà ni pé ẹ máa jọ́sìn fọlọ́, ẹ sìn lọ, ẹ kírun lásìkò rẹ̀, ẹ kí jímà, ẹ kírun. Tó kọ́lọ̀ ń jẹ́ bàbá wa ọba Olúbàdàn, kọ́lọ̀ ń jẹ́ wọn lè pé nínú.
Àmín.
Torí gbogbo bàbá Alájísá wa ní kì í ṣe gbogbo ẹni táyé báyìí lọ́rùn ọ̀yẹ́ o, Ọlọ́run ètò yìí o. Ntọ́ka Alájí ìsá ní ìgbésí ayé tiẹ̀ tí wọ́n dá wọn mọ́ òun ní bó ló ti rójú rẹ Ọlọ́run. Sàgbé tó bá kán kálukú ní ọ̀sọ̀, Ọlọ́run ọba ní kó wọn lọ́wọ́.
Àmín.
Káwọn náà sọyún náà, kọ́lọ̀ ní wọn rí ẹ̀sìn sí i.
Àmín.
Torí gbogbo ọba ọ̀lẹ́sìn kò sínú àyà Kùránì kankan, kò sí ní jẹ́ pọ̀ ọ̀lẹ́sìn. Àwọn mọ̀lẹ́kọ̀ ọmọba o, àwọn lé gan mọ̀lẹ́kà lé wọn ọ̀dọ́ bá mọ́ o. Tí wọ́n bá mú èèyàn, èèyàn gbà pé kọ́lọ̀ kọjá tán rè.
Àmín.
Ní tí wọ́n ní ká sọ topic kọ̀ọ̀kan, ó tó sọ̀rọ̀ ní lórí 2 hours. Wọ́n á kó mẹ́rin papọ̀, ọjọ́ sì ti lọ. Ó pọn ẹbí.
Ẹni.
Ọ̀rọ̀ kí ni ń fa ìkọrẹ ẹni sílẹ̀ àbí nǹkan?
Ẹni méjì.
Kí tó ní ná?
Títọ́ ọmọ.
Títọ́ ọmọ.
Di mẹ́ta.
Ìjàpá kátà kankan tó gbogbo àwọn nǹkan yìí.
Ahlan wa sahlan.
Ahlan wa sahlan wa.
Ahlan wa sahlan wa marhaba. Ahlan wa sahlan wa marhaba.
Àwọn ní jújù.
Bàbá alájà ẹ̀mí àrólẹ̀. Ahlan wa sahlan wa marhaba.
Akí bàbá wa Dàúdù, àwọn wa alága.
Adama Allahu hayatahu.
So ìgbà tí àwọn ẹ̀rí pé àwọn coordinator wa ti sọ, ìgbà tí wọ́n ń pè wá ní látọ̀dọ̀ Nàìjíríà, mo ní à junior mi lè ń dáko yìí, torí bí 1960 kìíní kan làwọn lọ máa dùn sẹ́wọ̀n pé junior ní ẹjẹ́ sí mi báwọn. Gọ́ọ̀n kó jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín.
Bàbá wa tí àwa jọ nù, wàláhì wọn ò ríra wọn. Gbogbo lọ́nà wọn ṣe fún wọn, wọ́n dedicate time wọn fọ́nà. So tó jẹ́ pé ẹni tí ò tó orí ìkànnà wọn gan, ibi táwọn èèyàn gbéra wọn sí ọkọjá ibi tí Ọlọ́run tó wọ́n mọ́.
Ọlọ́run jẹ́ kí ẹ ríra yín o.
Àmín.
Ọlọ́run kọ́ wa gbà níjọsìn lọ́wọ́ yín.
Àmín.
Wọlé àtẹkùn sọ náà.
Àmín.
Wọlé àkúrò ńlá ìlà ìlà. Wọ́n máa fi mí ṣe yẹ pé ibi tí àwa ń gbé ó jìnnà pọ̀tì. Òní táwọn náà wá wá sí lẹ́sìtì báyìí. So àwa tá a wà ní táwọn ní ọ̀nà ayégun náà lọ. Bẹ́ẹ̀ pé táwọn lọ́dọ̀ wa bí ní lẹ́sìtì àbí. Náà ọ̀rọ̀ okùn ẹbí, màá kó gbogbo ẹ̀ papọ̀. Àkọ́kọ́ náà, family pín sí méjì. A ní nuclear family, a ní extended family. So wọ́n ti jẹ àwọn topic yẹn papọ̀ mọ́ra wọn. Tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa pé n ti ń ṣe láàrin ọkọ àti ìyàwó, a ti ń sọ̀rọ̀ nípa nuclear family nù. So but ẹbí tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ẹbí wáìdì ju ọ̀rọ̀ inú ilé lọ. Ìyẹn ní ó jẹ́ kí n kọ́kọ́ sọ díẹ̀ lórí ọ̀rọ̀ ẹbí, kí n wá padà sórí ọ̀rọ̀ inú ilé torí àsìkò tó ti lọ. Àkọ́kọ́ náà, ká lè mọ pàtàkì pé okùn òbí ọlágbára. Àyà kan bẹ́ẹ̀ náà Al-Qur'an kìíní ọ̀fẹ́ ẹ̀sẹ̀ tí ó lè bẹ́ẹ̀ mà bí ìbá ti jẹ́ mùsùlùmí dáadáa. Ọlọ́run bá dà ọdún bíi lẹ́nu ṣẹ̀tàn rajim, súrà obìnrin nínú Al-Qur'an, Súratu Nisa, súrà obìnrin. Báwo ọkùnrin bá ṣe ń sọ pé alágbára tó wọn fún Súratu Rijal. So àwọn obìnrin, kódà wọ́n tó fún obìnrin, wọ́n tún dá yàtọ̀. Súratu Maryam ó tún wà lóòótọ́. Àwọn ọkùnrin náà ní súrà àti àná ní Súratu Ibrahim, Súratu Yusuf, ṣùgbọ́n kò sáà sí súrà àwọn ọkùnrin. Ó fi hàn pé ń sẹ́ra àwọn ọmọ àti àjòkè àwọn gangan ní. So nínú súratu àwọn màmá wa tí ń jókòó yìí, Ọlọ́run ní yá ayyuhan nas.
يا أيها الناس.
Ọlọ́run ní mo pè ẹ̀yin yàn.
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
Tẹ́rí nínú ọ̀dọ̀ àwọn àpò ní tafsir, gbogbo àyà, tàbí kí n sọ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àyà tí a bá ti lè rí yá ayyuhan nas, Mọ́kà ló ti sọ̀kalẹ̀. Tọ́lá àyà Kùránì pín sí méjì. A ní ìtọ́sọ̀kalẹ̀ Mọ́kà, a ní ìtọ́sọ̀kalẹ̀ Mádínà. Kì í ṣe pé dandan kánàbí ó wà nílùú Mọ́kà kó tó sọ̀kalẹ̀, ṣùgbọ́n lókùrú gbà tó jẹ́ pé ìlú Mọ́kà ànábì ń gbé, kódà kọjá kó tráfù lọ Tọ́yìf ni àyà yẹn ti sọ̀kalẹ̀. Àwọn àbúrò ti sọ pé súrà yìí sọ̀kalẹ̀ ní Tọ́yìf. Níbo lànàbí ń gbé ńgbà náà? Àwọn àyà Mọ́kà, àyà àgbà tánàbí ń sẹ́mi lọ ní Mọ́kà. Àyà tó wọ́n sọ̀kalẹ̀ Mádínà, kódà kánàbí ọmọ sí nínú Mádínà, tó wájà pé ìgbà náà láyà yẹn sọ̀kalẹ̀, á sì máa yà Mádínà. Níta wá fi wá máa ń dá a mọ̀ bí Yorùbá tiẹ̀ tí ì tó lọ rẹ́gẹ́dẹ́ nínú téèyàn fi lè dá a mọ̀ ni pé tó bá ti rí yá àjọ ànáṣù, ọ̀gọ̀ọ̀rọ̀ rẹ̀ Mákà ni, torí kò tí sọ̀rọ̀ yìí máa ní. Àwọn èèyàn ya kùndàrú gbà náà, wọ́n sì ń pò lọ́wọ́ lórí mọ́sẹ̀bọ mọ́mú nǹkan papọ̀ mọ́ lọ́wọ́, tó jẹ́ pé yẹn gan la àgbọ̀ yé máa tí wọ́n kẹ́nu polúkú mọ́sú. Kọ̀sẹ́ni tí ò ní gbà yìí pé àwáì téèyàn ó fi dọ́ sẹ́ni tí wọ́n bá wá pò ní ìsinú pé ìṣẹ̀ṣe ló ní jíjọba tá lọ́sọ̀bà. Ṣùgbọ́n ń gbọ́ Ọlọ́run sì Ọlọ́run tó jẹ́ pé máa ń gbé wá sí gbàgbé ọba wù báwọn bàbá ń ké jù bẹ́ẹ̀ lọ tí ẹ̀ bá gbọ́, Ọlọ́run sì fa àwọn kan jáde nínú àwọn ará àwọn tí wọ́n lérò yìí pé àwọn ọ̀dọ́ máa ń ṣèrànú wọ́n á fún wọn jáde. Ọlọ́run yà kó lúwò ó fà jáde ẹ tó ti di kíní máa everybody lọ́rùn orí tẹ́ni kankan rò mọ́ láìkí láìkí wà má bàjẹ́ bàjẹ́. Àwọn èèyàn ń wò tí wọ́n wà bàdàn ń bọ̀ sọ̀rọ̀ lólu tó ní pé nonsense nìyẹn náà tí o gba àwọn mọ́gàjì Ìbàdàn, àwọn kíní kan wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí lúwò. Kọ́ ọba tó wọlé síbi kíní ọba ládọjà ń jẹta tó lo confidence bí olúwo ń tì rí Aláàfin kan wọlé bólúwo sí wọlé, ó tún dúró sẹ́.
Àṣẹ pọ̀.
Àṣẹ pọ̀ pé èyí máa jẹ́ imáyé nso ni ọgbà tí a fọ́ lórí.
Allah.
Olówó ní ewu òkè sọdá ẹlẹ́ẹ̀fẹ́ sin bàbá yín, ó náà bàbá wa lògùn, àwọn bàbá wa ní Ṣàngó, ẹ wá lẹ́fẹ́ sìn wọ́n, ẹ wá ń takò lé ẹ lórí epo epo.
Wá lẹ́sìn.
So sí wọ́n nígbà wọn wà lójú ayé sóní takò lé ẹ lórí sọlọ ọ̀nà.
Kò sọ̀rọ̀ mọ́ sẹ́yìn.
So ibi tí wọ́n lọ ni wípé ìgbà fi mọ àwọn ará Mẹ́kà, àwọn àyà tó sọ̀kalẹ̀ Mẹ́kà ní yá ayú anas.
Kán mú wáyà wá.
Àyà yìí Mẹ́kà ló sọ̀kalẹ̀. Ọlọ́run ní yá ayú anas.
Ìtakùlá.
Ọlọ́run ní mo pè yín yàn.
Ìtakùlá.
Ittaqullaha ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida. Ọlọ́run ní ẹ páyọ̀ Ọlọ́run, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Kí ni à ń pè ní taqwa Allah? Máa ṣe Ọlọ́run ká máa ṣe, má ṣe rẹ̀ ká jìnnà sí. Ọlọ́run wá ní alladhi khalaqakum min nafsin wahida. Ọba tó jẹ pé nínú ẹ̀mí kan ṣoṣo ló ti dá yín, ìyẹn ànábì Adam. Ànábì Adam òun bàbá gbogbo wa, kì í ṣe Ọ̀rúnmìlà.
Ara ń tà ń sọ fáwọn èèyàn ẹ, ẹnìkan òun ni wọ́n rán ńgbà Elédùmarè rán èèyàn kábọ̀ láti sàlú ọ̀run wá sí sàlẹ̀ ayé. Àwọn ìtàn Yorùbá tí ò nítumọ̀ kẹ́kẹ́, ẹ wò níta ìmọ̀ kẹta wo ò nítumọ̀. Ìtàn Haúsá kọ̀dàrú, ìtàn Ìgbò kọ̀dàrú, torí pé àbòsí tí Yorùbá fẹ́ gbé wọlé, ìtàn wo ò nítumọ̀. Ẹ wà lórí ìjà táwọn ọba ilẹ̀ Yorùbá sáwọn aláwọ̀ àgbà Yorùbá nation, Ọlọ́run má jẹ́ àwọn ọba wọn para wọn débi pé wọ́n sì ń jà sọ àgbà lọ́wọ́ báyìí. Ẹ ta làgbà ilẹ̀ Yorùbá? Ẹ orí àga àbílẹ̀ lè jókòó lé lórí. Ọlọ́run kọ́kọ́ bí wọ́n ìpè sẹ́ni sẹ́ni lẹ́yìn lọ́bí Yorùbá nation sẹ́ni bẹ́ẹ̀ lè tó Yorùbá gbà. Ìjà tẹ́ ẹ̀ bá yín jà, ó ju ti Fúlàní ti ń pa yín lọ. Àwọn wa ń sọ́ra wọn sórí ọ̀wà sóde wọn. Ọba Haúsá wo ni ń sọ́ra wọn? Ọmọ ọ̀mọ̀wé wa ló ní writing. Ṣé writing la fẹ́ sọ? Aláàdá ẹ̀ ń sọ pé Haúsá ní fìyà jẹ. Sáwúsá lè fìyà jẹ tá a bá da. Ọlọ́run ní ọba tó da yín látara ẹ̀mí kan ṣoṣo.
وخلق منها زوجها.
Ọ̀yà sùn.
وبث منهما رجالا كثيرا ونساء.
Ibi tí mo fẹ́ lọ ni pé wà Ọlọ́run ní ọba tó dá yín látara ẹ̀mí kan ṣoṣo, tó dá ìyàwó rẹ̀ látara ẹ̀mí mú wá sọ̀rọ̀ lọ.
واتقوا الله.
Ọlọ́run tó wá rí bí ti ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wá ní wà tákùn wá.
الذي
Ọlọ́run ní àníṣe mo ní kẹ́ ẹ páyọ̀ Ọlọ́run. Irú ọba wo?
الذي تساءلون به والأرحام.
Ọba tó jẹ́ pé ilẹ̀ fi máa ń bẹ̀rẹ̀ ayé pé dàpọ̀ jọ nítorí ìtọ̀ náà. Ọlọ́run wá ní wálé àrẹ̀hámà. Ìtumọ̀ náà ni pé wọ́n tẹ̀kú ní àrẹ̀hám. Mo tún wá sọ fún yín, kì í ṣèmi Ọlọ́run nìkan mo ní ẹ bẹ̀rù, ẹ lọ bẹ̀rù okùn bí. Tó bá jẹ́ pé ẹbí ò ní nítumọ̀ ni, Ọlọ́run ò ní ní ká páyà ẹbí. Wattaqullaha alladhi tasaaluna bihi. Káàkà ní wálé àrẹ̀hámà. Dára tó wálé àrẹ̀hámì ọlọ náà, ṣùgbọ́n tó wà ní Kùránì táàkà.
واتقوا الأرحام.
Wattaqul arham, ẹ páyà okùn bí. Mọ̀lẹ́bí ò gbọdọ̀ tọwọ́ wa já. Ayé alákọ̀ọ́kọ́ nù. Àìmọye ayé àgbàlù Kùránì kẹrin tọ́nà tí wọ́n ń pàkíyèsí wá sí wípé ẹ dákun, ẹ máa ṣe dáadáa sẹ́bí, ẹ má jòkó ẹbí. Ọlọ́run ní wa'budu Allaha wa la tushriku bihi shay'an. Ọlọ́run ní ẹ máa jọ́sìn fún mi Ọlọ́run, ẹ má mú orogún pẹ̀lú mi o. Ẹ gbọ́dọ̀ mú orogún pẹ̀lú mi. Gbogbo ọ̀nà tẹ́bọ́ bá lè gbà wá láyé, ẹ má dẹ̀wò kẹwàá sóògùn kẹwàá lẹ́ẹ̀ma ṣẹbọ. Èmi Ọlọ́run ò forogún. Tí ì bá ṣe àpẹẹrẹ pé yẹn gọ́tàn láyé, òun ní tọ́ lọ fowó ara ẹ̀ mú wá ló tó wá jọ́sìn fún wàlẹ́, àpẹẹrẹ àgọ́ ni. Lọ́nà nìkan lọ́nà ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n dákọ̀ ní ìsìn, lọ́nà ibi tí mo ní àti jagun, àwọn ará abẹ wọ́n wá ní ògùn kan tí wọ́n máa ń bọ̀. Ògùn yẹn wá jẹ́ ríìmù táyà. Báwọn ọmọ aládùn ṣe jí ríìmù pé tiẹ̀ nù.
Àwọn tán nídìí owó.
Àwọn tí wọ́n nídìí owó. So àwọn aládùúgbò wa jókòó padà pé ẹ̀ẹ́dẹ́ àlọ́ ra ríìmù méje tì ẹ dákun sọ́lọ̀ nù. Sáà ní máa dúpẹ́ fọlọ́run sí àmùsùlùmí.
Alhamdulillah.
Irin irin báyìí tí ẹni mú tẹ́ǹtì gbò. La ìlà ìlàlà olúwo ní tẹ́ ẹ bá fẹ́ jẹun, ẹ̀yin jẹ lórí dáínì, ẹ̀yin jẹ lórí dáínì tébù, ẹ̀yin jẹ oúnjẹ gidi, ẹ̀yin jẹ ṣàwámà. Ẹ wá ní àbàbà tòun Ògún tọ́jẹ́ bọ̀dá bàbá àwọn Ṣàngó tọ́jẹ́ bàbá àwọn, ẹ wá gbé ẹ lórí ìta, ẹ wá lọ depo sí ẹ lórí níta. Sígbà tí wọ́n fẹ́ sí bí àpọ́nlé náà ṣe fún Àwọn grandpa.
Àwọn grandpa.
Ẹ̀rọ bí táwọn ti ń ṣe pàṣẹ ọ̀rọ̀ fẹ́ everybody lọ́dọ̀ olúwo ni wọ́n á ń dán sí i. So ẹbí lágbára gẹ. Ọlọ́run wá ní ẹjọ́ sì fún mi Ọlọ́run, ẹ mọ̀ mọ̀ orogún pẹ̀lú mi, wabil walidayni ihsana. Ọlọ́run wá ní àwọn òbí méjèèjì ọ̀dọ̀ wọn yìí o láti máa ṣe dáadáa sí i. Ọlọ́run wá ń kà á lọ pé bákan náà wadhil qurba, àtàwọn mọ̀lẹ́bí yín, yàtọ̀ sóbí yín, àwọn mọ̀lẹ́bí yín. Ọlọ́run dákọ̀ rẹ̀ náà Al-Qur'an, ọwọ́ ń dákọ̀ àwọn míì kó tó máa dákọ̀ àwọn míì, ọkọ̀ dákọ̀ mọ̀lẹ́bí pé àtàwọn tó súnmọ́ yín àti gbá àtàwọn. Pẹ̀lú eléyìí, ó jẹ́ kó yé wa pé ẹbí pàtàkì gan. Kí wọ́n lọ náà di ìtàn tó mo ní ara sí ní ṣókíṣókí. Àkọ́kọ́, Anabi sallallahu alaihi wasallam ó ní ẹbí tẹ̀ ń wò, okùn bí rahamu.
Sallallahu alaihi wasallam. Wòlíì Ọlọ́run. Wọn àwọn àṣẹ.
Ó yẹ kí n sọ definition rẹ̀ gan, kí ni ìtumọ̀ dídá ẹbí pọ̀, ṣùgbọ́n torí àsìkò. Ànábì wa ní sẹ́ẹ̀rí rahamu, okùn òbí tẹ̀ ń wò, Ó so mọ́ àríṣù Ọlọ́run, ìtẹ́ Ọlọ́run, orí ibi tọ́lọ́run wà tó gbó wà sí àríṣù rẹ̀. Ìjẹ́ ń pè ní ẹbí okun ẹbí gẹ́gẹ́, àpò òbí, àpò òbí tó jẹ́ pìlẹ̀ tí kálukú ti jáde, ọwọ́ aṣọ mọ́ àríṣù Ọlọ́run. Ó ní wọ́n Ọlọ́run, gbogbo ẹni tó bá dà mí pọ̀ láyé má bá dà pọ̀ mọ́kẹ́ rẹ̀, gbogbo ẹni tó bá já mi má bá já kó bì kẹwọ́ Ọlọ́run. That is why nínú nǹkan tó kó bá Yorùbá jù ṣé topic tí a fà, topic tó lágbára ni. Ọ̀pọ̀lọpọ̀ kálukú ló ti bẹ̀bí jẹ́. Ẹlòmíì jọ tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ti kú, ó ní ó ti sọ pé ẹ wò ó, daddy wa ni mo mọ̀, mummy wa ni mo mọ̀, mi ò fẹ́ mẹ́bí kankan mọ́. Ẹ wá bílẹ̀ ìgbésí ayé rẹ̀ dáa sí. Ẹlòmíì nítorí mímọ lọ wọṣẹ́, mímọ lọ wọṣẹ́, wọ́n sọ fún pé ẹbí rẹ̀ ní í ṣe bí ó sì dé ọ̀dọ̀ ẹbí mẹ́nu. Ìmáàmù Nawawi alayhi rahmatullah, nígbà wọ́n ń sọ̀rọ̀ pa dídókun ẹbí pọ̀, wọ́n ní ìdẹ́bí pọ̀ tá à ń sọ yìí, ó lè jẹ́ pẹ̀lú owó. Ibi tí Yorùbá náà tó burú sí nìsí ni pé tẹ́lẹ̀ ìtẹ́lẹ̀ mi gbọ́ yìí ni pé ìlówó lọ bóun ṣe máa dẹ́bí pọ̀ sí bí wọ́n máa gbé bùkátà wà bá mi rárá. Ní tí ẹ ń pè ní dídẹ́bí pọ̀ kò dìgbà tó bá tó fún mọ̀lẹ́bí lówó. Ìmáàmù Nawawi ní ó lè jẹ́ pẹ̀lú owó, ó lè jẹ́ pẹ̀lú kídímà, ó lè jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu.
أنفق فلا
Wọ́n lọ ẹ̀ àsìkò tí lọ́lẹ̀ mọ̀mọ́. Ó lè jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Wọ́n lè gbé bùkátà wà bọ̀, kì í ṣe ọ̀rọ̀ yẹn fún ọkọ̀ ọgbọ́. Ẹ sì lọ dì mọ́wọ́ gbogbo tí ó bá ní ládàá ńlá. Báwọn ń so papọ̀ mọ́ pé tí máa tẹ́ bá jọ́sìn tán, òbí yín ní ìlọ́kàn ẹ̀ẹ́dẹ́bí yín pọ̀. Sẹ́ni gbogbo tí ntí ládàá rẹ̀ bá máa ń tóbi, tí ó tóbi wájú Ọlọ́run gan, kì í ṣe ọ̀nà rọrùn nìyí máa ń gbà ṣe. Kò yé wa. Gbogbo tó bá ní ládàá nílá. Ẹ jẹ́ n fún yín ní àpèjúwe méjì mi tó yàtọ̀ sí dídẹ́bí pọ̀ kí wọ́n ṣàlàyé rẹ̀. Ájì kò fẹ́ẹ̀ sí tó ní ládàá tó ní ìjọsìn. Téèyàn bá ṣe ájì gidi, yóò di negative tó bá parí. Bí yóò gbé kọ́, yóò gbọ́ fèkè. Bó ṣe fọ́n bá rọ́ọ̀bù wọ́ ẹ̀yìn báyìí. Tó bá ṣe ájì gidi o, tó ṣe o, kì í ṣe pé yàrá sí pé sí òjò bá náà lọ, wàláhì kì í ṣe ṣe ájì. Ẹlòmíì bẹ kó fi ṣe kà jẹun pé nínú gbogbo sùntàsùntà bí nǹkan ọ̀gá ló kù jẹ́. Àìmọye ẹlòmíì tí wọ́n sọ fún wa pé ẹ dá o nínú àwọn alálàájì kí wàláhì ẹ̀ dá. Ẹ sọ fún abáyé kan lóye ládàá tí wọ́n gbà bẹ́ẹ̀ kí ẹ sọ fún wa pé bí ṣe máa ń rí ni Ọlọ́run mọ́tò jóun wá sí ájímọ̀ láyé wa. Kì í ṣe ẹ má gbọ́, kódà kì í ṣe pé ó lè jẹ́ pé ẹnìkan bẹ níṣẹ́, ó lè jẹ́ pé ń wò mí lọ́wọ́ ní ìsinmi ẹ̀tọ́ sọ ni. Ó lè ti lọ múra bíi mẹ́ta lẹ́yìn ìgbà náà. Ó ní ẹ̀wò ṣe bí ẹ sọ pé ẹ̀ka lọ́jọ́ rẹ̀ yàbí ìmọ̀ wa ó múra. Ok, nígbà téèyàn ń ṣe ájì tí ń dákú ṣe, téèyàn bá bọ́ sásìkò oòrùn Saudi wà láti máa fi Mákà lọ, yóò ní ṣe bí kìí sáré pé ṣe bẹ́ẹ̀ ọkàn náà ti dá lásìkò téèyàn ọmọ èyí ẹlòmíín bọ́ àsìkò tó rọrùn lọ́dún tó lọ ni. Ẹ bá bọ́ àsìkò tí oòrùn Saudi ń jẹ́ òrìjínà oòrùn tí wọ́n máa sọ fún yẹn pé má jáde wá kí ọ̀rọ̀ gan ní àárọ̀. Ẹ wá dúró ládàá ṣé ọwọ́ ajọ́ náà tó rọrùn lágbà ni ẹ wà àwẹ̀ tí ẹ̀kọ́ ládàá àwẹ̀ tóbi. Kódà tánàbí sọ yìí pé kò sí ní tó fẹ́ẹ̀ tó tọ́lọ̀ ó tún náà sọ pé gbẹ̀yà aláwẹ̀ wọ́n bí ṣé ẹ rò kò yí sí bá a ṣe jẹun látàárọ̀ tó ìdálẹ́, kò sẹ́ni náà tí wọ́n gbàwẹ̀ tá a ti jẹ́ àmì pé kò tiẹ̀ síjọ́ kankan tó wò ní negative kò sí. Bàbá wa Adéṣe Kọ́lá kọ́lọ́ bá ní mójú kúrò láì fi wọn.
Àmín.
Lọ́dún tí mùdírù wa máa tí a ń bọ́ sípò tẹ̀síìrì bàbá máa ẹ̀sìn wọn kì í bàbá Adéṣe Kọ́lá àti bàbá máa five and six jọ ní bá mi ní máa ń pè wọ́n. Èmi fojú ara mi rí báyìí, Adéṣe Kọ́lá gbóúnjẹ lọ́pẹ́ bá mi máa jẹ lọ́wọ́ mi. Adéṣe Kọ́lá ní bàbá bá sílẹ̀ kan ọkọ̀ báyìí. Adéṣe Kọ́lá bá ránṣẹ́ pàbá mi, yóò wò pé Ọlọ́run ṣeun, kò ti dáa báyìí. Bàbá máa ń ládìí ẹ̀ ní wọ́n máa fọ́ gbọ́ báyìí pé ẹ làṣìṣe gbọ́rọ̀. So bàbá má kúnlẹ̀ fún mọ́. Ó ní bá mi ní máa kúnlẹ̀ fún yín ni ó. Àmọ́ ní kí ló wà wíwájú Ọlọ́run tọ́lọ́ máa ń bẹ̀rẹ̀ kó ṣe kúnlẹ̀ fẹ́ da ààrẹ ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ tó ń kúnlẹ̀ fún. Àwọn onímọ̀ náà àsopọ̀ náà gbogbo náà tí ó sì wá dá yé dẹ́ kàràǹbà tó tó báyìí. Èmi tí wọ́n fẹ́ lò ní pé kálí bá wà pé ọmọ inú ilé ni òun àti bàbá. So bó wá rí Kọ́lá wọn ò wá wá step sí rí.
Ọ̀sẹ̀ àkọ́kọ́, ọ̀sẹ̀ kejì. Níjọ́ wọn á wá tẹ̀síìrì àkọ́kọ́ tí mo bá ṣe wọ́n ṣe. Wọ́n á ní nígbà tí wọ́n á wo gbogbo tí mo bá ṣe sọ, wọ́n á ní, "Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, sípà gàbá mi ò ní ṣòfò." Wọ́n ní kọ́ọ̀lù tí fẹ́ẹ́ pa mí ní pé ẹ máa bọ̀ wá wo tí àlìfáà ń tú. Wọ́n ní ṣùgbọ́n ẹ má bínú. Wọ́n ní tó bá ti dínú Ramadan báyìí, ibi tí mo ń lọ nù. Wọ́n látago 12 láwọn tí mo ń kára. Wọ́n ní bíi pé wọ́n ní torí pé ẹnu tí èè dúró tẹ́lẹ̀ bá ń sọ̀rọ̀, wọ́n lẹ́nu tí èè dúró tẹ́lẹ̀ pé àtàgò 12 làwọn ti máa gbé aago wájú pé tẹ̀síìrì má dùn sí ní aago káàbọ̀ ni tàbí aago 2, pé 12 làwọn etí gẹ̀ẹ́tì ara àwọn mọ́ làwọn sà máa wòye lé bẹ́ẹ̀ pé ìgbà wọn láago 4 òru. Tó fi ẹ̀yìn pé kì í ṣe nǹkan tó rọrùn láwẹ̀. Bákan náà, ọba tó wá ní adẹ̀bí pọ̀, ó ti mọ̀ pé mọ̀lẹ́bí ò ní mú orí ibi tí mo lọ nu. Torí tó jẹ́ lómi ọ̀sán bẹ́bí nù pé ẹbí èmo rè Ọlọ́run náà ọba so oríire tí a mọ́ bẹ̀. Torí pé kò sí tó lè ṣe fẹ́ bí, kódà ẹlòmíì ò ní dúpẹ́ fún ọ. Pé after all na ṣe bí àbúrò dáàdì mi ojúṣe wọn tí dáàdì wọ̀ bá sí láyé máa wọn dẹ́sà kú bàbá.
A sì kì wá nílò.
Ẹ àgùn tó tẹ̀ tó á wọ́ sí wọn lè ní a sì kí wa ní ẹ̀ lónà. Ọlọ́run ti mọ̀ pé wọ́n máa fi ìnira kan wá. Oore tó o ṣe fún wa tó sì fara àtàtì ọbẹ̀ dúpẹ́ pa lọ́wọ́ rẹ. Tí wọ́n bá bílẹ̀ kó sójú á pé bọ̀dá rẹ pé máa pé wọ́n jẹ́ mo bèrè 100,000, wọ́n sẹ́ndì 60,000, ẹ̀gbọ́n ti láwọn jù ẹ̀ máa gbọ́. Ọlọ́run ti mọ̀, ó ti mọ̀ pé ẹbí ò ní mọ tó o ṣe. Ìyẹn wá ṣe skìtì kan láti wá máa jápọ̀ ẹbí. Kì í wá sowó, ibi tá à ń lọ nìyẹn. Kì í sowó. Tí a bá ní èèyàn jápọ̀ ẹbí, ọjà rẹ̀ kú òbí kí Ọlọ́run. Kì í sowó. Kódà ó lè béèrè bùkátà tó ní gbọ́. Ìmọ̀ ọmọ tí wọ́n bá dákọ̀ ọmọ ẹgbẹ́ ẹlòmíì fún nísìsiyìí pé síbúrà mi bí màgàzí jẹ́ wàá sáké. Ẹ wo ìlú ìgbẹ́ kò tiẹ̀ báyìí kéèyàn béèrè ara èèyàn lẹ̀. Ayé ti rọrùn. Ẹ̀ ló bó lẹ́kọ̀ọ́ yín, bó ní ogun nǹkan. Kódà kèé kọ̀sáyé rírìn káàkiri mọ́tàrà. Tá a bá fi kún dáadáa ni. Ṣùgbọ́n mọ̀ nípa àwọn kọ̀ǹdíṣà àwọn mọ̀lẹ́bí rẹ. Ẹ má jẹ́ kí gáàpù ọ wà. Kì í sọwọ́ kẹ ní tí wọ́n ti sọ ní ìsìn wọ́n pé Yorùbá máa ń parọ́, ó ní òbí kí Yorùbá wọn bí ó sì díìlì pẹ̀lú ara wọn. Tọ́lá ẹni tí má sọ̀rọ̀ kan ẹ̀gbọ́n ń parọ́ ni, òun náà sì láníyàn ọ̀rọ̀ tòótọ́. Ṣùgbọ́n tó bá lè lo láìfọ Haúsá, bó o ní wàláì kò sí nǹkan kan, wọ́n wá gbọ́ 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 you are less concerned. Ṣùgbọ́n ẹni tọ́wọ́ gan ẹ̀gbọ́n máa ń parọ́, olóòtú òkè òun náà ní nǹkan, ó ní òsì nǹkan. Ní àgbẹ̀ òkùnrin méjì jọ ń parọ́ fúnra wọn ni. Ẹlòmíì inú tó kó bẹ́ẹ̀ bí ẹlòmíì níṣẹ́ wíwò, wọn ní kọ́mọ́ sùn mẹ́bí mọ́, wọn ní kọ́mọ́ the family house. Ẹ wá bí léèrè gbogbo ẹni tó sáfẹ́ bí, ẹ béèrè pé sómi kọjá tọ́lọ̀ ọba àlejò ọlọ́kadà fún un arísìkì. Ẹnìkan wá bá nàbí sallallahu alaihi wasallam nínú àdìsí Abdullahi ibn Umar radiyallahu anhu. Abdullahi ibn Umar òun ló gba àdìsí wa. Ó ní arákùnrin kan wá bá nàbí sọ̀sọ́lá. Ìmáàmù Tirmidhi nínú Sunan wọn lọ́wọ́. Wọ́n láwọn sọ bá nàbí pé inni asabtu dhanban azima. Ànàbí, mo dá ẹ̀ṣẹ̀ tó pọ̀. Níjọ́ náà ànàbí òbí lè pè kí lẹ́ṣẹ̀ rẹ̀. Nínú ṣẹ̀ríà Islam, Islam ní a máa wádìí ẹ̀ṣẹ̀ lágbájá. Kí sẹ́ lágbájá yìí sí báyìí. Wọn ọ̀bẹ ọ́ torí pé wọ́n kọ́ lọ́wọ́ forí jìn. Tó bá ti ń sọ, tó bá ti wádìí pé ẹnu náà èèyàn mélòó lẹ ti parí náà. Kí ni tiẹ̀? Àfi ìwádìí rẹ̀. Ànàbí òbí lè pé irú ẹ̀ṣẹ̀ wo ló wá ṣẹ̀. Ṣùgbọ́n ẹ̀wọ̀n tó fi kọ́lífà rẹ̀, mo dá ẹ̀ṣẹ̀ tó tóbi débi pé òun gánran kan pé òun ò lè ráforíjì Ọlọ́run. Ànàbí kì í solúṣà sí mo lè ráforíjì Ọlọ́run. Ànàbí wa ní alákàmìlì omi tó ní yàrá yé. Tí a fẹ́ ibi tí wọ́n kọ́ yìí ti wá sí. Táwọn èèyàn sọ pé àṣẹ nǹkan yín dàrú ni àṣẹ ní yàrá yé àwọn tí wọ́n tẹ́. Ṣe ní yàrá yé màmá yín lọ́wọ́ àbẹ̀. Wọ́n ní yẹ ẹni sí ọ́ kò sì sá fún yẹ. Ha! O ti kọ lẹ́tà síbi náà lọ. Èèyàn ò lè rí yẹn yọ. Ànábì wa sọ ní yàrá yé, olóhùn ò ní yàrá yé mà. Ànábì ní sọ̀ọ́ lábúrò yà àbẹ́gbọ́n yà lóbìnrin. Ó lóun ní ànábì ní lọ sí dáadáa sí. Ṣé dáadáa tó ọba ṣe sí òun, Ọlọ́run sì pèsè rẹ rẹ. Àṣẹ sí dáadáa ṣé bí ní máa ń pèsè rẹ ni.
Allahu Akbar.
Ànábì òfin náà kàlẹ́ o, kò sọ pé lọ wá pọ́ nílé kọ́ wọn sásìkò láà lẹ́sí ilà lẹ́sí ilà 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 ọ̀rọ̀ wa tó gbélé. Kò sí 1 million láàárọ̀, kò sí 1 million lọ́sàn-án, kò sí Ọlọ́run ti forí jẹ́ ọ̀ rárá o. Dáadáa yìí ṣe bí ẹsẹ̀ rẹ wọ́n ti lọ parẹ́. Máa lọ. Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Inú àdìsí Uqbah ibn Amir.
Allah.
Al-Imam Hakim wọ́n gbà wá fil Mustadrak. Uqbah ibn Amir ó ní ànábì gba ọwọ́ òun mú báyìí.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa ní ya Uqba, ìrẹ́ Uqba, ala ukhbiruka bí afdal akhlaq ahli dunya wal akhirah. Tí kì í fọ́ ọ nírò èyí tó dáa jù ní ìwà tó yẹ kó bẹ lára èèyàn láyé tẹ́lẹ̀ ó fi dẹni ìyọ̀nù lálẹ́ kìámà. Uqba ló ní ànábì fún mi nírò. Ànábì wa ní máa gbọ́ ọ. Àkọ́kọ́ òun náà ni pé tẹ́sílú máa ń kọ̀tọ́ àkà. Ànábì fẹ́ ka nǹkan mẹ́rin fún yàn. Mẹ́rin ẹja lọ dì mọ́wọ́ sórí gbogbo ẹ tí bá ń jẹ ọ́ dànù, ìwọ máa wọ́ mára. Kò tí sọ̀rọ̀ ẹbí báyìí o. Kò fẹ́ bọ́ sí mọ́, ìwọ máa fà wọ́n lọ. Ọlágbára díẹ̀. Tẹ́sílú máa ń kọ̀tọ́ àkà. Ẹni tó jọ̀ dànù pé a nílò sí mọ́, ìwọ wọ́ mára. Ó dé ní. Ìwà tí ó dáa jù lànà bí n sọ yẹn o.
Sallallahu.
Ẹlẹ́ẹ̀kejì, wà tó ti man harramaka, ẹni tí ò fún ọ nígbà tó ní tí wọ́n bá ní ìwọ fún.
Márùn-ún.
Ìyàn àwọn ìjọba wò lè bọ́m̀bẹ̀, wọ́n máa wo polling unit kọ̀ọ̀kan káàkiri, ta ló dìbò fún wa. Tí ìbá ṣe kórí èèyàn ò pé, kẹ́ ẹ máa béèrè pé ta ló dìbò fún yín, pé àwọlé ní polling unit ibi báyìí, torí ẹ̀ láàfin ní máa ṣe títí wa. Bó ṣe èèyàn méjì yóò ṣáà dìbò ńbẹ̀ fún ẹni yẹn, ṣùgbọ́n torí pé wọn ò ti wọlé, ok, ìwò èèyàn méjì yẹn ń kọ́ ṣe é pé ẹ̀yin lẹ gbé democracy jáde, ẹ sì ní kálukú ọ̀sọ̀ opinion rẹ̀, ó sì ti dé bẹ́ẹ̀ tán, kí ló tó wá ń rán rósì? Kí ló ń rán rósì? Sọ̀rọ̀ kó ti di olórí lórí gbogbo àtẹ̀ntọ́fẹ́ o, àtẹ̀ntí ọ̀fẹ́ o, ó ti di olórí lórí wọn. Ànábì ní tọ́rọ̀tì man harramaka, ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé ànábì sallallahu alaihi wasallam ó ní àkọ́kọ́ ni pé kọ́ máa ànábì wa ní bákan náà wàtáàfù amman zalamaka.
Sallallahu alaihi wasallam.
Ẹlẹ́ẹ̀kẹta nù, kọ́ wa máa ṣàmójúkò fún gbogbo ẹni tó bá ṣàbòsí rẹ̀. Wọ́n máa ṣàmójúkò. Wọ́n ní lágbájá wọ́n lẹ́nu ìwúfú yẹ ẹ kó sì dáa máa wo tọ́lọ̀ pọ̀ pàdé lálẹ́ kí àwọn láyé ìjà. Wàtáàfù amman zalamaka, ẹ tó ṣàbòsí rẹ̀, ó ní wàláhì kò ní parí, kódà á tún jáde wájú ọlọ́ ẹ máa gbọ́. Ànábì wa ní gbogbo ẹnikẹ́ni wọ́n mọ̀ ní àrọ́ ọ̀dà ayù mẹ́ta fi umrihi, gbogbo ẹni tó bá wá fẹ́ kọjú orí wọn gùn, ẹ máa gbọ́, kọjú orí rẹ̀ ó gùn.
Sallallahu alaihi wasallam.
Bákan náà kọ́lọ̀ wọn gbá ya rísìkì fún wàyí sọ́tọ̀ fi rísìkì yìí fàlìyẹ́sì lè dá rọ̀hìnì. Ẹ bá fẹ́ kọjú orí wọn gùn, kárísìkì wọn gbá yìí, kírú ẹni bẹ́ẹ̀ kọ́ ya máa dẹbi rẹ̀ pọ̀ ní ọ̀rọ̀ kẹrin tí màá sọ fún ọ nù. Sọ fẹ́ kọjú orí rẹ̀ ó gùn, kárísìkì rẹ̀ kọ́ gbá yìí, ẹbí ni ọlọ́sùn pọ̀. Tí àwọn ẹ̀ka nàbí sọ, àwọn àmọ́ wò pé Yorùbá náà tó wá sọ pé ibi tó bá tọ́ ìpẹ́ ń gbó, ẹ máa wò ọ̀rọ̀ burúkú. Ẹ tí bá náwó ọyẹ Kẹ́mi rògùn, ẹ tọ́ làwọ́ ọyẹ Kẹ́mi rògùn, ẹ má jẹ́ ìtẹ̀yìn. Ẹ̀mí gígùn tánà bí n sọ yẹn kì í ṣe pé wọ́n fi kọjú orí èèyàn tọ́jọ́ orí tí kálukú ló láyé wọ́n ti parí ẹ̀. Kò lè lékún, kò lè lẹ́sẹ̀jú kan, kò sì lè dísẹ̀jú kan, wàláì. Ṣùgbọ́n kí ni tánà bí mi bàbá Adéṣekọ́lá náà ní ìṣàpèjúwe wọn lẹ́yìn tí wọ́n máa ń náwó ọjọ́ orí rẹ̀ ó kùn sí àbá Adéṣekọ́lá dàgbà pọ̀, wọn ò dàgbà náà púpọ̀, ṣùgbọ́n wọ́n ti kú ní 2014 kọ́ ni ọdún mélòó náà, 11 years àbí. Gbogbo ẹ tí bá ń dẹbí pọ̀ tàbí ẹ tí bá ń ṣe dáadáa, ọjọ́ orí rẹ̀ máa ń gùn. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá kú tán, ìrántí rẹ̀ kú láwùjọ. Wọ́n sọ̀rọ̀ ẹlòmíì, wọ́n dà pẹ̀lú pé lágbájá mọ̀ pé ẹlòmíì àwọn ti kú tọ́dún 3 pé irọ́ ni. Àṣìṣe wa ń bì èmi àgbọ̀.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ká ló náà sì lè
وعاش قوم وهم في الناس أموات.
Ọ̀dà ká padà sí ọ̀rọ̀ Àríṣekọ́lá sẹ́ láti ṣọ́ọ̀ṣì àbá Àríṣekọ́lá ti kú. Bí ìgbà tó jẹ́ pé kí bàbá wa rẹ̀ ti ṣe wọ́n mọ̀ bínú ní tí mo fẹ́ sọ. Bí ìgbà tó jẹ́ pé bọ́yá Àríṣekọ́lá náà sì láàrẹ mùsùlùmí ni. Kí ló fà táyà bá ti fẹ́ ṣe ìkànnì àwọn ọmọ ní á láyé Àríṣekọ́lá.
Àríṣekọ́lá ń bẹ lọ. Tí ọmọdé ọba tó ń bọ̀, àwọn yóò tún máa ní ààrẹ ọdún 11 náà ti tó kó wọn ti gbàgbé wọn. Gbogbo ilé epo tí ẹ kọ́ lísítà ní kìnìkan ni kò exist mọ́ o. Ìtọ́sẹ́kù gbogbo wàhálà téèyàn bá ṣe fáyé pátá ní máa ń bá yé lọ ni. Ìtọ́ bá jẹ́ tẹ̀sìn nìkan ní máa ń ṣẹ́kù. Wàláhì, àwọn àáfàá ni wọn ò jẹ́ Àríṣekọ́lá gbé. Àwa mùsùlùmí náà jẹ́ Àríṣekọ́lá gbé. Gbogbo Àríṣekọ́lá ṣe láyé kò ní ìtumọ̀ kankan mọ́. Tó fi dìse lọ́dọọdún ni wọ́n máa ń ṣe remembrance Àríṣekọ́lá ní NTA, tí wọ́n pe gbogbo mùsùlùmí pé ní ẹ ti ń sponsor program làwọn bàbá àmàmù wọn ò lè má lọ lọ́dọọdún tí wọ́n tún máa sọ pé ààrẹ, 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 ààrẹ. Wọn ò sí láyé mọ́. Àwọn èèyàn sì tó yẹ tí wọn ò mọ́lé wọn. Kò yé wa. Ṣé ẹ̀mí Àríṣekọ́lá ṣé Àríṣekọ́lá tí wàá kú báyìí? Sábẹ̀rẹ̀ ọmọ àgọ̀ ìtànàbí ń sọnù ẹni tí bá ń dẹbi pọ̀ nítorí táwọn nǹkan bá ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí wọn ni àìsí láyé lágbájá mọ́, irú yìí sùn yìí ló ti yẹn bẹ́ẹ̀. Ṣé kò sí láyé mọ́, but ìrántí rẹ̀ sì ń lọ, ọjọ́ orí yẹn ti ń gùn kọjá tó lò.
Sallallahu alaihi wasallam.
Ẹni tí ó jàǹfààní ẹ̀ gangan rántí ẹ̀.
Ṣé mi dábàá ni wọ́n rí tí mo ẹ̀wọ̀n gbọ́wọ́ ààrẹ ní ìsìn kankan, ṣùgbọ́n ẹ má jẹ́ tẹ̀yìn àfẹnutọ́lọ́wọ̀ bá rán wọn sí. Bẹ́ẹ̀ lówó bí Àríṣekọ́lá kò lè ná bí wọn. Islam ò tí ì rí dídì sí wọn padà. Tọmọ ẹni bá dá káwé kì í ṣe pàrọ̀ ẹbí sáyà náà.
Òun náà àmọ́ téèyàn bá gbé bùkátà lọ dání, bọ́lọ̀ ń bá rán mi sí ọ.
Wọn ní tẹ̀ bá gbé bùkátà lọ, wọ́n ní bọ́lọ̀ bá rán mi sí ọ. Wọ́n sì kẹ́kẹ́kẹ́ lórí ọ̀rọ̀ chọ́ọ̀chì tó di mọ́sìkì ní kí lórúkọ náà tí bíi tí Sunday àwọn rìdíìmù ní Old Road Ti sáfà ń bẹ yá.
Àwọn bí ẹyá.
Ìdáríṣekọ́lá ṣe lọ́dún náà ké ó lójú ẹni tó lè jẹ́ oní ipò ẹ̀sìn ìtí náà fi bọ́ sí wa lọ́wọ́. Àwọn bàbá yìí Alájí kò lè sẹ́ni lọ́lọ́run lò ní sábàbí fún wa kí n lójó kàkọ́sá rẹ̀ mọ́láyé. Àwọn wà pẹ̀lú wa àjọlọ bí chọ́ọ̀chì tí tá a ti rà tí wọn ò já wọlé, tí pásítọ̀ tó ṣàbòsí àti fagídí pé a kírun mẹ́ lónìí. Gbogbo mùsùlùmí ẹja pàdé lẹ́yìn jimá. Wọ́n ti mobilize. Alájí kò lọ́sẹ̀ ti wà lọ́dọ̀ ààrẹ. Wọ́n ti mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, ẹni tí wọ́n pè láàrẹ. Àwọn ti narrate story lọ́ba rẹ̀, nǹkan ṣẹlẹ̀ ní à ń sì sí báyìí níbi báyìí tó ẹ̀yin lẹ́sìn rán.
Bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní kékeré ṣẹlẹ̀.
Wọ́n sì ń pa àwọn kékeré ń ṣẹlẹ̀ níbi tí àwọn wà, àwọn lájọ wọlé, àwọn náà ń sọ̀rọ̀ pẹ̀lú pọ̀. Kọmíṣánná pólísì dé gbagbagba, wọ́n pe gọ́vnọ̀ Akálà. Akálà pe ààrẹ ní pé nǹkan ṣẹlẹ̀ báyìí. Ààrẹ ní kí gọ́vnọ̀ wọn bọ̀ lọ́dọ̀ wọn, kò sí wàhálà, wọ́n ní kí kọmíṣánná kó bẹ́ẹ̀. Àríṣekọ́lá ìlà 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 lọ́wọ́.
وعاش قوم وهم في الناس أموات.
Ṣé nígbà kẹ́sì yẹn débi kan, tí kẹ́sì yẹn débi kankan, wọ́n dúró l'Àríṣekọ́lá lọ́rùn. Gbogbo àwọn ọ̀gá rìdí ẹ̀yìn náà máa bí táwọn sọ̀nà àwọn òtúndẹ́pà ló wọlé ẹjọ́ ní kíní ní sí àná kíní ọkàn tó wọ́n pé gbogbo tí ọba gbà Àríṣekọ́lá bá wa yanjú ẹ̀ káwọn mùsùlùmí bẹ́ẹ̀ lẹ̀. Àwọn ọkọ̀ ogun chẹ̀kì kí wọ́n kọ yìí tó bá wù ẹ̀ bẹ́ẹ̀. Àríṣekọ́lá ni ẹ̀sẹ̀ rà àwọn tí mo wò yìí, wọn ò lè gbọ́. Nítorí wọn mi ọ̀sán ni pé wàhálà yìí náà ti pọ̀ jù. So tí ẹ bá lójú orí ogun, tí ẹ bá ń dẹbi pọ̀, gígùn ọjọ́ orí ní síbí náà òkè tí ńlá ńlá kùsẹ̀ ìgbà ìná ₦5 ló wà Àríṣekọ́lá rí láyé. Ṣùgbọ́n sọ̀rọ̀ fún Islam, ṣé dandan ni kó sọ̀rọ̀ fún ìyàwó tó? Ṣùgbọ́n sọ̀rọ̀ fún Islam tí Islam ò tí ì rí dídó ni. Gbogbo wàhálà tí ẹ bá wá ṣe fáyé tí ọ̀bà sẹ́sìn bẹ́ẹ̀, èpè lára yóò fi rántí èèyàn. Ayé tó dààmú torí wọn. Síbẹ̀ yìí náà máa àwọn olórí wa jẹ́ ti kú tí wọ́n ṣe mùsùlùmí. Kí n máa àwọn olóṣèlú tó bá di ọ̀rọ̀ òṣèlú ní ìsìn táwọn ẹgbẹ́ kan tí wọ́n fẹ́ rántí ìkan náà àwọn tó ti lọ ọjọ́ ti sòṣèlú lọ pé tó sì láwọn sí láyé àwọn olówó àwọn eléyìí ya wèrè bí òṣèlú, ṣé nǹkan gidi ni kí ọ̀rẹ́ yẹn ya wèrè bí òṣèlú, ṣé nǹkan tó yẹ wọ́n fi rántí wa lọ? Tá a bá fẹ́ rántí ní ìsìn, àwọn kọ́kọ́ lọ́ọ́ máa ní mójú kúrò láì fi wọn. Bàbá fẹ́ ká àwọn bàbá mọ́mù tó ti lọ, àbá mọ́mù jẹ́fà, àbá mọ́mù jẹ́jẹ́, àbá kíníkan ọ̀nà torí pé gbogbo àwọn bàbá yìí tí wọ́n ṣe wàhálà kalẹ̀ nílùú ẹnì kọ̀ọ̀kan yìí, àdúrà ló yẹ wọ́n. Kì í ṣe káwọn pé láyé mọ́mù kíníkan wọ́n ya wèrè kọ̀sẹ́njọ́ ọ̀sọ̀ bẹ́ẹ̀.
Torí wàhálà tí ẹ ń ṣe, wọ́n ṣe lẹ́sìn ni. Bàbá wa ń tọ̀ ọ̀kọ̀rọ̀, bàbá wa mọ́tà, bàbá wa kìnìkan, bàbá wa gbá, bàbá wa wó láti bí ó ti bẹ̀rẹ̀. Àwọn ẹlòmíì, ìmáàmù mi ọ̀rẹ́ ẹ̀ka 40. Tí wọ́n lọ pé ẹgbàá máìkì lẹ́nu wọn, ó sì gbọ́dọ̀ pé wọ́n rẹ̀. Ẹ̀rọ àbá, àmísà. So, mo rò pé àti kẹ́tì bá ẹni tí Islam sọ fún wa nù. Káwá wá síbi nuclear family. Torí pé ọ̀rọ̀ tẹbí gan tá a bá ní ká máa sọ lọ. Àdéhìí pọ̀ tánàbí fi ń ṣàlàyé. Káwá padà síbi ẹbí tó jẹ́ nuclear family, inú ilé ń dàrú láàrin ọkọ àtìyàwó. Sẹ́rí lásìkò tá a wà yìí, jàmá mùsùlùmí, bí àwa bá tiẹ̀ ti ń lo tiwa bákan, ẹ jẹ́ á wo ọjọ́ ọ̀la fáwọn ọmọ rẹ̀ tí wọ́n gbé. Tọ̀láàkù ní ìsìn, ìkọrẹ nílẹ̀ kò ní ìtumọ̀ kankan mọ́ láwùjọ wa. Kí wọ́n ní fà á? Kí ni tí ń fà á? Sẹ́rí nínú àwọn àṣìṣe tó ti wà. Àkọ́kọ́ ni pé lọ́pọ̀lọpọ̀ marriage ní ti Islam ní àwò ọ̀la ń wò. Tẹ́tẹ́ ìbá ti ọkọ̀ ṣubú pilẹ̀. Sẹ́rí marriage gẹ́gẹ́ fúnra rẹ̀, àǹfààní ìjọ nìkan làwọn èèyàn máa ń sọ. Àwọn àfa wọn ròyìn nìkan ìyọ́bẹ̀ ní lọ́mọ mọ́bìnrin mọ́lẹ̀ títì pé ẹ bá ṣe nìka, ẹ bá ṣe báyìí, ẹ bá ṣe báyìí, inú yẹn máa dùn. Wọ́n yẹn sọ aburú tó wà níbi nìka. Àkóso tó wà tó lóore tí ò láburú lẹ́yìn àlìjánnà nìkan. Kò sí tó wà tó láburú tí ò lóore lẹ́yìn iná nìkan. Iná nìkan ló jẹ́ pé gbogbo ẹ̀ pátá aburú ni. Àlìjánnà nìkan ló jẹ́ pé gbogbo ẹ̀ pátá oore ni. Tẹ́ bá ti ń sèyàn lójú kòkòrò nìka, ẹjọ́ máa sọ fún pé aburú méjì kan bẹ́ẹ̀ ń bẹ nìka tí ó bá bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́, nìka, marriage, ó lè sọ ọkùnrin dẹni tó jẹ́ pé kò ní wá ọ̀nà àlàálì láti fi jẹun mọ́. Nígbà bùkátà àwọn ilé bá dé, àwọn sì ní àwọn obìnrin àwọn ọmọ wa tó bá yàtọ̀ sáà tí ń gbọ́ wá sí gbogbo obìnrin yòókù, wọ́n yàtọ̀ sáwọn ilé. Àwọn ò láìpẹ́ owó tí ẹ fẹ́ ṣe wà. Tóbìnrin bá ń kú lọ, tẹ́ bá ti na owó òkè, tẹ́ ẹ na owó òkè báyìí, yóò jí padà pé láìláì lọ lẹ́yìn àwọn ọmọ wa tí ń gbọ́rọ̀ náà yìí. Àlìjánnà làwọn wá, wọn ò sì lójú kòkòrò. Ṣùgbọ́n àwọn obìnrin yòókù wọn lójú kòkòrò. So ẹni tí ń gbé bùkátà ₦10 bọ̀, tó jẹ́ pé ₦5 ló nídìí, yóò tó wá máa fi dàgbà síbi gbẹgbẹ yín ṣe ń ṣe nù. Ẹni ẹ̀ wá kúnrẹ́ ẹsẹ̀ yín, ẹ wo lágbájá, ẹ wo tàmẹ̀dùn, tí ọkọ ọ̀bà wá níbẹ̀rù Ọlọ́run ìgbéyàwó, torí pé lásìkò tó nìkan ń já káàkiri, wọ́n yàtọ̀ sígbà tó tún ti di ẹnìkan mọ́lẹ̀. Yá obìnrin àwọn sọ fún pé nílò rẹ̀ ń lọ, ẹ dé eré o.
Má jẹ́ ń gbọ́ sórí.
Ẹ má jẹ́ ń gbọ́ sórí lálẹ́ o, ẹ dé eré o. Tí ẹ mọ̀ kí dídé eré yẹn ó ti jọ yé wa pé ẹ dé eré o.
Ẹ jẹra o.
Ẹ má wòra yín ràn o. Ẹ dé eré o. Nìkan àmọ́ fà fún yẹn.
Allah.
Bí bá ń pa àpọ́n, ó lè ṣeré lọ́dọ̀ rẹ̀ tí ó lè wálé. Kí ọmọ kan wá kí ọ ní yóò lo 2 days bí, ó lè lo 3 days bẹ́ẹ̀, ó lè lo kíní kan bẹ́ẹ̀, ṣé yóò kú lé mi?
Ẹlẹ́ni.
Ibi táwọn lọ ni pé téèyàn ò tó fẹ́yàwó, tá a bá fẹ́ kí inú ilé ọmọ ní problem, á kọ́kọ́ wò ǹjẹ́ káfa àwa compatibility. Èmi àti tá a fẹ́ fẹ́ra wa yìí ṣáàjọra wa. Compatibility yẹn láwọn agbègbè tí mo fẹ́ sọ yìí, àwọn èèyàn consider rẹ̀ mọ́ bí nìka, kódà òbí gan ọ̀gbọ́n máa dá sí ọ̀rọ̀ ìgbéyàwó mọ́. Pé ẹ wo ayé tá a wà, we are in computer age, ọmọ táyé bí láyé ń pa. Àwọn tà náà ò sí bá ó jẹ́ kí ìgbésí ayé ìfẹ́rẹ́ ẹni kó nítumọ̀. Nínú táwọn bàbá àtàná ṣe tí Islam dẹ̀ recognize ni pé wọ́n èyí jẹ́ kí ọmọ wọn lọ fẹ́ nìkan kan àfojúlùmọ̀. Bàbá ẹ má jẹ́ tẹ̀yìn ìrìn àjò nìka ṣé báwọn àgbàlagbà ṣe ń bí alẹ́ wà lẹ̀, ìrìn àjò ìgbéyàwó ó kú lọ́rọ̀ báwọn yẹn ti máa ń rò. Èèyàn máa ń tí máa ń jẹ́ kí ìgbésí ayé márèèjì ogún nígbà kan ni pé ṣe ẹ jẹ́ n fa Ànábì ṣàpèjúwe. Fatima fẹ́ Ali, Ali family Ànábì. Sẹ́yìn Islam tó ní alẹ́ fẹ́ nu family wa, wọ́n kàn ń sọ irú family tá a lè fẹ́ ni. Ali ọmọ ẹ̀gbọ́n bàbá Ànábì, Ànábì àti Ali Level kan náà wọ́n jọ wà ní family, torí bàbá àti Ali àti bàbá tànàbí òun lẹ̀gbá àti àbúrò. Ali wá fẹ́ ọmọ ànàbí tí í ṣe Fatima. Tí Ali bá fẹ́ treat Fatima, ta ni bàbá ọkọ? Ànàbí bàbá ọkọ, òun náà bàbá ìyàwó. Tálì bá fẹ́ treat Fatima bákan, kí lánàá bí àìmọye gbà tánà bí lọ lé wọn pé Ali wà tí Fatima jà lọ wá kó nù lé lọ wá lọ sùn mọ́sálásí, padà nù lé jọ, padà nù lé. Tí Ali bá fẹ́ ṣe kankan pé ọwọ́ akọni sọ́ọ̀mà pàbúrò rẹ ni, sọ́ọ̀mà pọ́mọ ọ̀rẹ́ mi ni, sọ́ọ̀mà pé ọkùnrin náà wò ká ìfẹ́ ṣe lágbájá onítìjú mi ni. Kíní yẹn wá máa ń jẹ́ kí alawasala so kíní yẹn wá máa ń jẹ́ kí relationship marriage kó ṣe kí ni o kọ́ long. Dókítà yẹn tó bá ṣẹlẹ̀ sọ́kùnrin tí wọ́n bá pè ní ìsìn nílé ìyàwó rẹ̀, bóyá ìyàwó rẹ̀ ló pè yóò ká onítìjú mi lẹ́nu pé ọ̀dà náà má bínú jẹ́ àgbàgbé rẹ̀ pé ó ti tán. Ṣùgbọ́n mo lọ fọ́mọ nílẹ̀ Ìgbò nígbà wọn lọ sáà mo rọ́ ọmọ kan fẹ́ ń bẹ̀. So bàbá rẹ̀ ká pè mí ni pé Alpha, wetin dey happen? So nothing, sir. Lẹ́yìn nothing, màá kọ́ ti fóònù torí pé kò sí kọ̀sẹ́ni tó fẹ́ kọ̀ sí àmàlà tí ó bá ti sú mi, kò sí ní tí mo lè wò mọ́. So ìyẹn ló fi jẹ́ yí pé lẹ́yìn pé a wo pé níbo lọmọ wa ń lọ, òbí ìní ó ṣiṣẹ́ lórí nǹkan. Àwọn òbí mi lè má ṣe lórí tiwa, ọ̀ǹda ọ̀pọ̀lọpọ̀ ọdún lérú. Ẹ̀ẹ̀kejì ni pé ẹni tí mo fẹ́ fẹ́ yìí, ǹjẹ́ compatibility wà ń bẹ̀? Ọkùnrin gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí júyàwó lọ láwọn àgbà agbọ́nrin kan tówó sì ṣe manage tóbìnrin bá ló lọ́jọ́ pin lọ, ṣùgbọ́n tọkùnrin yẹn ní ìbá solùsì, ìyẹn ò ṣe manage o. Ẹ máa gbọ́ ọ̀gá tó ń bẹ láàrin rẹ o. Ọkùnrin yẹn ní èso lòsì torí ẹ má lo ọ̀rọ̀ yá wa Khadija àti ànàbì. Àwa táwa láyé àìsàn ànàbì kò sí àwọn tó jókòó ìwé ìṣe ìyá wa Khadija. Wọ́n sọ pé ìyá wa Khadija ló ń ànàbì lọ, ìní ìsànàbì. Àwọn tó sì jókòó yìí náà kò sí ìyá wa Khadija níbi pé wímọ́ ní ìyá wa Khadija ni wọ́n wà lára wọn. Tọ́lá ń bá ẹni gbé ìjẹ́ ẹ̀mú ọkùnrin sọ́wọ́ obìnrin, ó ti ń jẹ nǹkan burúkú níjọ́ tí wọ́n bá járáǹkì ẹ̀, wọ́n mọ bí ẹ ṣe máa járáǹkì ẹ̀. Ẹ sábà mú kí ọwọ́ yìí kí ìwo kí ìfẹ́ ṣe pé ẹ̀yin náà ṣe kẹ́yìn mọ̀ kó ní Sunday nínú ó lò ó àlàyé àwọn làgó làbí sí Ọlọ́run mọ́tọ̀rọ̀ wa lódì. Ṣùgbọ́n obìnrin lè lówó jọpin lọ, tóbi náà mọ̀ yìí pé kìí solòsì, ṣùgbọ́n mo lówó lọ́dún lọ, àpọ̀lẹ́ ọwọ́ àbẹ̀ ẹ̀ láti ọ̀la ìtìláyà ẹnìkan máa jẹ nìkan lọ. Ṣùgbọ́n a ti mọ̀ túmọ̀ olòsì tí mò ń sọ kò ní kẹ̀kẹ́ ju pé tí ẹni yẹn bá mú wá, tẹ́ ẹ bá lo òbí mọ́nì, márẹ́jì yẹn ò lè láti o. Tílé obìnrin ó kùn jọ kan ọ̀yọ́ jàránkì o. Compatibility yẹn ṣe pàtàkì. Obìnrin kò sì tún gbọdọ̀ lẹ́sìn jọkọ lọ, torí pé Ọlọ́run ọ̀dá tẹ́rí àwọn sàbẹ̀ ìtànà wọn lẹ́sìn, àwọn obìnrin wọn lẹ́sìn jọkọ lọ. Láàárín obìnrin míì, ayé tó dáa jù láyé ànábì.
Sallallahu alaihi wasallam.
Ayé táwa ń lo ipò nítumọ̀. Ok, kí n fẹ́yàwó kan kó ní ẹ̀sìn jù mí lọ lápẹẹrẹ, ká sọ pé ìmọ̀ kùránì ìka tí ó lè fẹ́ jáde láàárọ̀ kó a sọ fún mi pé àgbo àbí mo fẹ́ jáde wá ní lílọ lẹ́ ń lọ yóò Suratu Nisa ẹ̀ha yà mẹ́wàá bọ̀ bẹ́ẹ̀ sọ́bàlà ka ìlú só lè sọ fún mi. Torí bẹ́ẹ̀ tó lọ ń dá mi ni pé kí n pàṣẹ. Èmi lè sọ fún pé mò ń jáde lọ láàárọ̀ o, kí n tó dé o, Suratu Nisa àyà 10 tí ẹ̀ kó fìtì mi. Bọ̀ tí òun yóò máa kọ́ mi pé kódà kókó ni wọ́n máa kó òun right, yóò gbé obìnrin wà pàṣẹ fún mi. Níjọ́ tí ẹnìkan bú ànàbì sallallahu alaihi wasallam, tó bú ànàbì, ńgbọ̀ wá bú ànàbì, wọ́n máa ń pè ní Abu Sufyan. Ẹnìkan wá bẹ Hasan ibn Thabit, oní máa ń bá ànàbì kọrin padà. Kì í ṣe àwọn orin wèrè la fi ń wo wèrè o. Ìgbà tá a jọba dáadáa bá téèyàn wá ní wèrè la fi wo wèrè yìí ọ̀pọ̀ ẹ ilé ẹ̀kọ́ ọ̀la ẹ̀. Ó ní ọ̀dà o, bó tẹ́ bá ti wà fẹ́ àti mọ̀ká ẹ̀ pọ̀ lórí ẹ̀ sì pa àwọn tó rí wọn pé ẹ ọwọ́ fún wa ní public disgrace tí ó gba ayé wa ń sọ pé ẹ̀wọ̀n kẹ́ ẹ̀wọ̀n kan orí bí bò níbi táwọn èèyàn kan bẹ orin ọ̀dà o, kọ̀dá o, pé àlùlù sóni kankan, but àti mọ̀ká ẹ̀ pa ní ọ̀dà ẹ̀yọ́ gbọ́, but ẹ wá lọ wọ àwọn tí ń lọ nílà ìyẹn náà Tí ẹ jọ́ máa bàdàn náà wọ́n ti fẹ́ pẹ̀lú mi tẹ́ ẹ pé tribalism lọ, àwọn òṣùpá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ lè pè. Ẹ tó jẹ́ pé ẹ wò pé ṣé wọ́n kọ́ lè lọ ni àbáwọn àjẹnú kan ní ń gbé wá irú bẹ́ẹ̀, ó lè kí ọ̀rọ̀ alábẹ̀jà tí wọ́n kú ẹ̀kún. Nínú ọ̀tá Ọ̀ọ̀ni of Ifẹ̀ tó kú Síjú Adé, inú ọ̀tá rẹ̀ wọ́n ní kò dìde náwó fọlọ́rin rí láyé ju Saheed Òṣùpá lọ. Nígbà tó kì í débì kan, ọwọ́ amẹ́rí ẹ̀dá wèrè lọ́mọ eléyìí o, ó mẹ́rí báyìí tí a pé ó pe àwọn ègèdè kan fún ó sì dìde lẹ̀. So àwọn olórin tèmi ń sọ kì í sọ ní tí ẹ ń lùlù sí, kì í ṣe wèrè láfi wù wèrè. Àsáni ni wọ́n bá nàbí ìdáhùn padà.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ abẹ́ lálẹ́ Abu Sufyan tó bú ànàbí inú ńgbà tó wá bú Abu Sufyan tán, tó náà ti kọrin jẹ tó wá bú tán, ọwọ́ á sọ̀rọ̀ kan pé ìwọ tí má tiẹ̀ ń yọwọ́ aró kò yàtọ̀ lé, ìwọ náà mọ̀ wá sọ̀rọ̀ sànàbí. Ìwọ ti gbàgbé pé níjọ́ tá a kógun kan wá sọ̀rọ̀ pé ò lè bọ́ ta ń jọ náà, ọ̀sá pamọ́ sọ́dọ̀ ìyàwó rẹ̀ nínú ilé. Gbogbo ọkùnrin tó bá sì ń tọ́ wá sọ tó láti lóní, gbogbo ọkùnrin tó bá wà lé lásìkò tó yẹ kó já tó wà níta, ó ti dẹrú obìnrin toróbì ọbẹ̀ ń sẹ́. Olùkọ́ ẹgbẹ́ ti pọ̀ tì ní o. Pé àbú ẹ̀yin náà bá àwọn ewé bì wọ́n mọ̀ bẹ́ẹ̀ sí fàìdí àgbẹ̀yẹ̀ ń sẹ́, ẹ̀yin náà sàrí pé mo gbọ́ ọmọ lọ́wọ́. Ó ní ṣe bí jọ́bà àwọn ọkùnrin wà ń ta, obìnrin darí tẹnu nígbà tó sá wọlé, ìyàwó rẹ̀ ní sọ pé ẹgbẹ́ lọ́wọ́ náà kí n fi rọ àmàlà tán. Torí báwo ẹ̀kọ́ jáde ọ̀ jáde tó ọba ní ti ń pàṣẹ fọ́mọ. Àmì ìrù rẹ̀ jọ́nà obìnrin ni. So compatibility yẹn, tá a bá fẹ́ fẹ́yàwó, á wò pé ǹjẹ́ àwa compatible àwò. Ẹlẹ́ẹ̀kẹta tí wàá ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tá a wà, àmọ́ bá a ṣe manage crisis. Ẹni tá a fẹ́, ó yẹ ká lè mọ̀ wípé a fẹ́ pẹ̀lú àléébù rẹ̀ ni. Kí ni ìtumọ̀ àléébù rẹ̀? Ọlọ́run ò dá obìnrin lẹ́yìn tó pé. Báwa náà ṣe lálébù bí tá a kù sí. Bó láti wá manage crisis yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ bí ó ṣe dáadáa tóbìnrin bá dáa sí ni ká máa rí. Tá a bá ti ń wo ibi tó kù sí nìka yóò break. Marriage yìí ò lè last. Tó bá jẹ́ pálẹ̀kù lọ́jọ́ gbogbo ẹ oṣù kan tó ní ọjà kìíní kan. Níjọ́ kan àbá kan fẹ́yàwó kan, ọ̀rẹ́ wa kan ní àwa lọ kí níjọ́ kejì nìkan. So ọwọ́ ní kí àwọn ògbóúnjẹ wa fún ọ̀rọ̀ tí wọ́n sọ àwọn kì í máa rí ìgbà náà ó ti pẹ́ búkúbúkú, ṣùgbọ́n wọn lẹ́kẹ̀ẹ́ ẹ̀kọ́ tá a fà yẹn lò tẹ́lẹ̀. Ọbẹ̀ tíyàwó gbé wá fún wa, ewédú ni. Tẹ́ bá ń gbọ́ pàdé mi ní kún ọ, kò ní rú, kò ní kẹ̀kẹ́ jọ́ kejì márèjì tó ọwọ́ àjọ kọ oúnjẹ mi àtọkọ rẹ̀ papọ̀ àti ọ̀rẹ́ wa kan. Tó bí mo ṣe ń wo oúnjẹ mo wọ̀ náà, ebi sì máa ń rira. So but afa àgbẹ̀ ló kọ́kọ́ dígìrì mọ́ oúnjẹ bẹ́ẹ̀ ni ńlá ewédú àwọn akẹ́ tí ò fẹ́ wù wá jẹ àgbẹ̀bẹ̀ náà káfá náà gbà kádàrá ni, but ó bu àṣírí inú ilé rẹ̀. Tó bá jẹ́ pọ́kọ míì ni, ó lè pèyàwó bọ́ta pé bọ́bì bọ́bì bọ́bì, ìwọ tó ń pèyàwó ẹ bọ́ta tó ń láálí rẹ̀ lójú àwọn àbúrò rẹ̀, ó ti ta inú ilé ẹ̀ dànù. Pé ara táwọn sọ sórí pọ́ọ̀pẹ́ àbúrò náà ó ti sílẹ̀kùnlẹ̀ àbúrò àwọn ìmọ̀pá yìí náà rí ẹ̀. So ẹjọ́ ẹ̀ kó kò sọ̀rọ̀, òtí kò sọ̀rọ̀ náà gà ìyàwó yín sọ́bọ̀ àti ìgbà pé àlàbà ń sọ ní ti yọ̀dà bí ẹni pé hátà lójú ọmọ gẹ ṣùgbọ́n àbámu bá sì manage crisis tọ̀lá pọ̀ ọmọ ṣẹlẹ̀. So nínú àwọn nǹkan tí ń kọ́ sí ẹnu, ṣùgbọ́n torí àsìkò, torí ọjọ́ ti lọ àti pé ká tó bẹ̀rẹ̀ sẹ́rí àwọn méjèèjì, àtọkùnrin àtìyàwó, kíkálukú lọ gbà àtẹni tí manage inú ilé rẹ̀ pọ̀ tipẹ́tipẹ́, ká lọ gbà wípé no testing jọ̀rọ̀ àwọn méjèèjì. Ẹni tó bá lọ ra no testing ní Wo Road, tó bá gbé délé, tọ́wọ́n ní òtí bọ́ná tó tàn wọ́n tọ́jọ́ kọ́lọ́ọ̀dì, ó dùpẹ́ fọlọ́ Ọlọ́run kí ọ̀nà. Tó o bá tẹ̀ kó ṣe wọ́n tí half jẹ́ green, red wà lókè, tí ẹ mọ̀ kí ó kú wa àtúnṣe èèyàn sáà ní yọ kọ́ wá fọ mọ́lẹ̀, èèyàn ọ̀kọ́ jókòó náà pé ha mọ̀ sẹ́yìn bá ìgbà náà lèèyàn wà pé rédíò ìbẹ̀rẹ̀ pé dàpọ̀ tí tẹlifíṣàn bá ń yọ kọ́lọ́ọ̀dì mẹ́ta. Àwọn tá a jọ fẹ́ àtọkùn àtobìn no test jọ ní á.
Kì í sábà pé ẹsẹ̀ aláwọ̀ obìnrin tẹ̀ ń wó ẹ nígbà máa délé tán wọ́n lọ́wọ́ òun náà ìwà àwọn àwọn kábẹ́ lọ́dọ̀ tiẹ̀ náà pé nígbà tó délé tán lórí kálukọ́ wàá jọ gbójúkò bẹ́ẹ̀. Kò sí ààrẹ ìjà àwọn obìnrin láti máa sọ pé ẹ tẹ̀rí àwọn obìnrin ọ̀dà. Nígbà kan bàbá nǹkan parí ìjà tí wọ́n sọ pé ìyàwó wọn ọ̀dà, ọkọ náà sọ pé ìyàwó náà sọ pé ọkọ wọn ọ̀dà. Mo ní ọmọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ gbá sàmẹ́ntì fẹ́yìn méjèèjì. Ìwọ ìyàwó, lọ bá dádì rẹ̀ kó o béèrè lọ́wọ́ wọn pé bóòlù mọ́mì rẹ̀ ṣe rí. Ó rí i pé tí wọ́n sọ pé àyà rẹ̀ ọ̀yà wèrè gan, mo mánéjì ẹ̀ níbẹ̀ ni o. Tó bẹ́ẹ̀ ṣe mánéjì rẹ̀, ìwọ náà ṣe mánéjì. Ìwọ ọkọ náà lọ bá màmá rẹ̀ kó o béèrè pé bóòlù dádì rẹ̀ ṣe rí. Mo sábà rárá wọn síra wọn. Mo ní ó rí i pé bàbá jẹ́ náà bá rẹ̀ wèrè lówó ọkọ mi àkàwò mo lò débẹ̀ ni, ẹ̀yin náà lò báyìí débẹ̀ ni. Kò sí ọkọ àti àwọn tẹ́lẹ̀ kalẹ̀ pé bó wà ní ọ̀ àṣà manage tó fẹ́ ṣe manage ara wọn bí kálukú sì jọ manage ara torí no testing jọ ní á bẹ́ẹ̀ ṣe kọ́ṣìpọ̀ ọdún 10 kò ní ẹ̀mọ̀ wá ara yín, ìyẹn ò ní ẹ̀mọ̀ wá ara yín. Kódà ẹlòmíì ntọ́kùnrin míì héètì jù láyé òun ni kéèyàn máa hanrun nígbà lọ́wọ́ àfúníyàwó ẹ ti hanrun lọ́fẹ́ dáàfù ló gbé kalẹ̀ lọ́kọ́ fòdì lóru nígbà táwọn gbọ́ ara no test ni. Ó ti wá di pé ok, kí mo lè fi manage crisis yìí pé èmi sì ní tí n bá ti gbọ́ èmi sọ tí àkókò bò láti manage crisis ní tí wọ́n ṣẹlẹ̀ ni pé aago Ọlọ́run á lè bá yín tọ́nu lé nǹkan jẹ pé òun tiẹ̀ kì í tètè sùn bí aago kan ní ó sùn wọ ìdí máa sùn lẹ́yìn ìṣá ẹ̀ tó bá ti fi hànà rẹ̀ jọ bẹ̀rẹ̀ tààjú lè ẹ ti manage crisis ní olé nu. Ọlọ́run bá sì ṣe tí àyè gbà tí kálukú ní yàrá tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ bá ti fẹ́ ní bùkátà síra yín tẹ́ súnmọ́ra yín tẹ́ kálukú tó padà pé yírí o máa lọ dáàfù rẹ níbi tó ti fẹ́ lọ dáàfù ọ̀ sáàrì torí eléyìí kan lọ́kọ̀ọ́. So àwọn nǹkan yẹn ìlà gbọ́dọ̀ gbọ̀yé. Àwọn àsìbáàbù tí mú lé tí múnú lé dàrú ọ̀pọ̀ táwọn àfàkà wọ́n sì mú àwọn solution rẹ̀ wá sí nǹkan kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó kù tá òun ni pé atọ́kọ àtìyàwó tá a bá rántí nǹkan kankan wípé látijọ́ tó bá ti ń dàgbà tí ń tọ́ bá wọn kéékèèké báyìí kò ní lè wẹ̀ ta mọ́. Kódà ọmọ ọmọ gbé ara pamọ́, ìhòòhò rẹ̀ pamọ́ fòbí rẹ̀ tó bí yóò máa gbé ara pamọ́ tí wọ́n wà ní yàrá rẹ̀ tí màmá rẹ̀ bá kẹ́lẹ̀ kùn mọ̀mọ́ mọ̀ bọ̀ yóò wọ skẹ́ẹ̀tì kò fẹ́ bọ́ síta bí wọ́n ṣe dà. Ó wá lọ mú ọkùnrin kan tí èsè jẹ rẹ̀, àbúrò náà lọ mú obìnrin kan tí èsè jẹ rẹ̀. Wọn ò fàmílì, wọn ò sí kankan, wọn wá jọ ń ríra wọn tán ní bọ́ọ̀lù ọ̀hún sì jọ dá wọn. Ọlọ́ọ̀ni ẹ̀ mọ̀ pé nǹkan kankan lẹ́bi lẹ́tọ̀ọ́ síra yín. Iná ẹ̀ ni wá máa wò pé ẹni tí bàbá rẹ̀ ò lè rí mọ́ bó ti dá, àdánwò ni wọ́n fà kó bèrè lọ́mọ bó ti dá wọn. Àìsàn jẹ́ kan bẹ̀. Ìwọ́n lọ ń síra fún ẹnìkan. Ọlọ́ọ̀ni tí gbẹ́mi sí omi ò tó bá fẹ́ ṣẹlẹ̀, ẹ máa rántí pé ní Ọlọ́run ni mo ṣe nǹkan yẹn lẹ́tọ̀ọ́. Nǹkan kankan àdéhùn kan lọ sọ ayé dẹ tí rí òwò ara yìí o, ibẹ̀ ni ẹ wá máa padà sí. Ọlọ́run láàmú rántí. Lẹ́yìn ọba tí ló lè sẹ́ni báwọn tó yẹ pé orí ẹnìkan fọ́nbù jòyè, ó ní òun tí wọ́n bá fẹ́ fún yẹn ní chairman, ẹ wọ́n fún ní chairman ẹ ti ń kọ obìnrin nínú àwọn alùsùn náà torí pé òun ti kọyàwó mẹ́sàn-án báyìí. Ṣe hàn pé ọgbà chairman tó tọ́, ṣùgbọ́n béèyàn bá sì fẹ́ kọ́ lọ́wọ́ kẹ́yìn sí ni kó sì máa kẹ́ àwọn ìyá ẹ̀. Béèyàn bá sì fẹ́ kọ́ lọ́wọ́ fìyà jẹun tó bẹ́ẹ̀ ni kó sì máa fara níyàwó rẹ̀. Béèyàn bá bí obìnrin bá ti fẹ́ kọ́ mọ̀ wọn lálùbáríkà tó ni kó sì tẹríba fọ́kọ. Gbogbo obìnrin tó bá lọ dọ̀gá lọ́kọ lórí ọmọ rẹ̀ ò ní jẹ́yàn. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Kápẹ́ òsàkọ́ kí ó ṣe ọdún. Mọ́tò wíwà ìyẹn ọgbà gidi, kàkàyè lẹ̀sìn lówó wá fúnra wa. Kálẹ̀ tẹ́lẹ̀ àṣẹ Olúwa ní, kálẹ̀ tẹ̀lé àṣẹ Olúwa ní.
Jazakumullahu khairan jaza. Bàbá àgbà oníwàásí tòní, ọlọ́mọsá àbánisẹ́yìn lẹ́sẹ̀ dáadáa.
Àmín.
Ẹ bá sáámi lẹ́ẹ̀kan sí jàmbá.
Àmín.
Kódà àsìkò pé wà sílẹ̀ àsìkò tí ó sì ń tọ́ra lọ́wọ́ ni.
Àbẹ̀wò rẹ̀ kì í dá lójijì pé ọ̀sán á tó rà.
Ẹ̀rí pé mo tọ́ lọ fi ẹ̀yìn títí jẹ́ pé mo ń gbádùn bàbá, mo ń gbádùn.
Àlùkò àwọn gbádùn.
Allahu Akbar. Àmọ́ bí àwa ti ń wá wọn làwọn míì náà tó ń wá wọn.
Òrùjú.
Báwa ti ń nídìí wọn làwọn míì náà tó ń nídìí wọn. Wọ́n wá tó dìde bí ní ìsìn, wọn tó ń lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ míì náà tó ní. Ọlọ́run sáà jẹ́ mi yóò gùn fún wa.
Àmín, kò ní rẹ̀ yín.
Kò ní rẹ̀ yín, kò dẹ̀ ní í sú yín.
Àmín.
Wọlá Muhammad Rasulullah. Ẹ bá wá sẹ́ni ilé àbíkẹ́ fún wa. Àlékún fọkànbalẹ̀ àánú Ọlọ́run. Ọlọ́run sáà jẹ́ ọmọ bá wa.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraysh. Ilafi.